Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá rere, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ fẹ́ kí àwọn ènìyàn yín kán kúrò lóko ẹrú, tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, tí ẹ dẹ̀ nínú ọkàn yín tí ẹ ń ṣe pẹ̀lú inú mímọ́. Olódùmarè ọba òkè máa wà pẹ̀lú yín o. Ṣé ẹ rí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, lágbára ṣẹ̀dá, ẹni tó ṣiṣẹ́ ló máa jẹ́. Ilẹ̀ Yorùbá tẹ̀dẹ̀ ń fi gbogbo agbára ṣe, lágbára dániwáyé, ilẹ̀ Yorùbá a máa gbà á tí ò sí nǹkan kan tó máa ṣe sí i. So ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀. Ohun tí mo fẹ́ sọ, mo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí àwọn Fúlàní tí wọ́n sọ, tó ń fẹ́ sọ̀rọ̀ lórí, àbí tí wọ́n náà fẹ́ announce gbogbo àwọn tó ń ṣiṣẹ́ Yorùbá, tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá. Nǹkan tó náà fẹ́ ṣe, tó náà fẹ́ sọ, wọ́n ní wọ́n fẹ́ announce wípé gbogbo àwọn Yorùbá, àwọn tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, tó fẹ́ announce wọn as a terrorist. Kí ló dé tí wọ́n fẹ́ announce àwọn tó ń ṣiṣẹ́ takuntakun lórí ilẹ̀ bàbá wọn as a terrorist? Ṣebí àwọn ọmọ Yorùbá ló nílẹ̀, àwọn ló ní gbogbo nǹkan tó wà ní orí ilẹ̀ wọn, àwọn nílé wọn, àwọn ló nílé wọn. Ṣé nítorí pé àwọn colonial master wọ́n ti wá kó wa pọ̀, ṣé nítorí ẹ̀ ni wọ́n ṣe wá ní gut tí wọ́n wá sọ wípé àwọn làwọn nílẹ̀? Torí mo ti rí ọmọ Fúlàní obìnrin kan tó ń sọ̀rọ̀ pé ẹ Nàìjíríà, ilẹ̀ tàwọn ni, àwọn máa gbà, àwọn làwọn ní South East, àwọn làwọn ní South West, àwọn làwọn ní South South, àwọn làwọn ní gbogbo ẹ̀. Kò burú. Tó bá jẹ́ wípé ikún ló lóko ni, tó bá jẹ́ pé tàkúté ni, a máa jó fojú rí, nítorí wípé ẹni tó bá sọ wípé kí ìtàkùn kó má wọ inú odò ni, òun tóun ti takùn, òun lọ́jọ́ ń lọ. Ó tó tó ṣe bí òwe, mi ò mọ òwe yẹn pa, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi tí mi bá pa dáadáa. Àmọ́ lásìkò yìí, Olódùmarè ọba òkè ti dé, ọba dániwáyé, ọba dániwá gbàgbé, ó ti dé, ó ti dé tó fẹ́ wá bẹ ilé ayé wò, tó fẹ́ wá ṣe ìdájọ́, nítorí gbogbo àwọn colonial master wọ́n ti kó wa papọ̀, wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti rò papọ̀, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ti mú ilé onílé, wọ́n ti gbé fún ẹni tí ò nílé, wọ́n wá sọ onílé, wọ́n wá sọ ọ́ dẹrú. Ṣẹ́yìn ò mọ̀ wípé tí àwọn èèyàn, tí ìjọba kan tó bá ti ń ṣe báyìí ní orí ilẹ̀ kan, ẹ mọ̀ wípé kò sí fún ẹ̀yin indigenous mọ́ nìyẹn? Ẹ nídìí láti ṣe kíni? Ẹ nídìí láti dìde, ẹ nídìí láti gbára yín sílẹ̀, nítorí pé tí ẹ bá gbà kí wọ́n ṣe òfin tí wọ́n fẹ́ ṣe yìí, ha, ó máa brutal. Gbogbo àwọn Boko Haram, gbogbo àwọn bandits tán wà nínú igbó tí wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn lọ́sì, àwọn Nigerian government ò declare wọn as a terrorist o. Àwọn tó wá ń sọ̀rọ̀ wípé ìyà táwọn jẹ́ ti tó, ebi ń pa wọ́n, kò sóúnjẹ, kò sí good road, kò sọ́nà gidi, kò sí gbogbo nǹkan, àwọn ọmọ kéékèèké wọ́n ń jìyà, àwọn ọmọ kéékèèké wọ́n ń sunkún, aláboyún inú tó wà nínú oyún lọ́wọ́lọ́wọ́ ní tí ìyá ẹ̀ ń gbé nílẹ̀ Yorùbá, ọmọ gan fúnra rẹ̀ tó bá ṣe ń délé ayé, tó ṣe ń délẹ̀ Yorùbá báyìí ló sì bẹ̀rẹ̀ sí ní jìyà. Ọjọ́ wo ni gbogbo àwọn Yorùbá fẹ́ ṣe gbogbo yẹn dì? Ọjọ́ wo ni ẹ fẹ́ jìyà dì? Ọjọ́ wo ni ẹ fẹ́ pẹ́ lóko ẹrú? Ṣé mọ̀ wípé oko ẹrú ni eléyìí tí ẹ wà yìí? Kò ń kò sí kò ń ṣe kò sí àbá nǹkan kan níbẹ̀. A ti rí clearly wípé àwọn people yìí, wọ́n fẹ́ wá gba ilẹ̀ baba ńlá kú baba wa ni, wọ́n fẹ́ wá sọ wá di àjòjì, wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ wa, wọ́n fẹ́ sọ di ìtàn, wọ́n fẹ́ sọ Yorùbá indigenous, wọ́n fẹ́ sọ wọ́n di ìtàn, ẹni ìtàn lórí ilẹ̀ baba wọn. Nítorí pé kí ni? Nítorí wípé àwọn colonial master wọ́n ti fún wọn ní power, wọ́n ti fún wọn ní agbára, wọ́n ti ní pé kí wọ́n máa jó lọ, àwọn ń wẹ̀yìn wọn. Àsìkò kan ń bọ̀ tó jẹ́ wípé àtàwọn colonial master, àtàwọn Fúlàní, àti gbogbo àwọn tí wọ́n ti gàba lórí ilẹ̀ onílẹ̀ ní gbogbo orílẹ̀ àlàyé, àsìkò kan ń bọ̀ tó jẹ́ wípé ó máa rotate, karma máa sọ̀kalẹ̀ láti òde ọ̀run wá, ó máa bọ́ sí ilẹ̀. Kò sí nǹkan tí Nigerian Fúlàní, kò sí agbára tí wọ́n lè lò, kò sí nǹkan tí wọ́n lè sà, kò sí ipá tí wọ́n lè gbé láyé, wọn ò lè borí ilẹ̀ Yorùbá, torí pé ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ilẹ̀ Òṣùmàrè ni, ilẹ̀ tí a kọ́kọ́ dá sórí ilẹ̀ alààyè ni.
Ilẹ̀ tó jẹ́ wípé ó kún fún oyin, ó kún fún ọ̀rá, ilẹ̀ Mother Earth ni, ilẹ̀ Olódùmarè ni. Kò sí ẹnikẹ́ni tó lè gba ilẹ̀ náà. Kò sí gbogbo nǹkan agbára àti nǹkan ogun tí wọ́n ní. Lágbára Olódùmarè, lágbára ṣẹ̀dá, lágbára universe, nítorí pé àwọn ò ní sinmi láti máa bá universe sọ̀rọ̀ wípé kí Olódùmarè kó wá ṣe ìdájọ́ ayé gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ṣe yẹ. Ilẹ̀ Yorùbá, àwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀, wọ́n máa wá dé bá ilẹ̀ Yorùbá ní. Ilẹ̀ Yorùbá máa flourish, ilẹ̀ Yorùbá máa ó máa wà òkè, ilẹ̀ Yorùbá máa nice, ilẹ̀ Yorùbá máa ga, ilẹ̀ Yorùbá máa jáde, òṣùmàrè Yorùbá máa tàn káàkiri gbogbo all over the world. Àsìkò yìí, àsìkò obstacle ni, àsìkò challenges ni. Ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ kí challenges, ẹ má jẹ́ kó befall yín. Ẹ dìde. Ṣé ẹ rántí wípé tẹ bá ti di ìtàn lórí ilẹ̀ baba ńlá kú baba yín, ìyà tí ẹ wá ń jẹ yìí, ẹ máa jẹ times 1 million? Àmọ́ tí ẹ bá dìde, tí ẹ wò wípé enough is enough, kí ẹ dìde fún ẹ̀tọ́ yín, ẹ rí wípé everything máa ṣe kí ni, ó máa wà okay at the end. Ó lè brutal, ó lè ní challenges ní moment yìí, but ẹ̀yìn ẹ̀, ìgbẹ̀yìn ìgbẹ̀yìn, victory. I can see victory. I see victory. I see Yoruba nation victory. I see Yoruba nation flag. I see Yoruba nation kingdom. I see Yoruba nation land. Ó dúró, a dẹ̀ ń ṣe ohun mèremère nínú ẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mo wá pe gbogbo ẹ̀yin pastors, ẹ̀yin àfà, gbogbo ẹ̀yin pastors tó jẹ́ wípé ẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀ ń sọ̀rọ̀ Olódùmarè. Olódùmarè rán yín níṣẹ́ wípé kí ẹ wá gba gbogbo àwọn ènìyàn lání. Olódùmarè rán yín ṣe wípé kí ẹ wá mú gbogbo àwọn ènìyàn, kí ẹ wá mú wọn kú, kẹ mú wọn kúrò lóko ẹrú, kí ẹ fún wọn ní ìfọ̀kànbalẹ̀, kẹ ṣe share and caring. Àmọ́ kí lẹ̀ ń ṣe? Ẹ̀ ń lé materialistic things. Ọ̀rọ̀ yìí lè heavy níwájú yín, ṣùgbọ́n Olódùmarè ọba òkè ló ń gbẹ́nu mi sọ. Gbogbo ohun tí mò ń sọ, yèmí kọ́ ni mo máa ń sọ, Olódùmarè ló máa ń sọ, nítorí pé àsìkò ti tó. Ẹ dìde, ẹ sọ òótọ́ ọ̀rọ̀, ẹ yé ṣe nǹkan tí ò tọ́, ẹ ṣe nǹkan tó tọ́. Killings yìí ti pọ̀ jù. Ẹ preach nǹkan tí ó yẹ kí àwùjọ kan fẹ́ fọ̀, ẹ preach ẹ. Ẹ yé máa fi ojoojúmọ́ máa ka Bible fún àwọn ènìyàn nìkan. Ẹ sọ inspiration word, ẹ sọ ọ̀rọ̀ tó nǹkan tó kù. Ẹ mọ̀ wípé àwọn tí wọ́n wá sí inú ṣọ́ọ̀ṣì yín àti inú mosque yín yìí, ẹ mọ̀ wípé ènìyàn ni wọ́n, wọn ò gbégbé sí ayé gidi, wọn ò jóúnjẹ gidi. Wọ́n wá wá bá yín according to their belief wípé bóyá táwọn bá dọ́dọ̀ yín, àwọn máa rí ìgbàlà ni. Àmọ́ kò sí ìgbàlà. Ikú, ẹ̀sín, ìpayín keke, òun ló wà ní gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ilẹ̀ alàyè. Ẹ preach nǹkan gidi, àwọn nǹkan táwọn èèyàn máa fẹ́ fọ̀, the next thing to do. Ẹ open brain àwọn èèyàn, ẹ jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tán wá ṣe nílé ayé. Ẹ jẹ́ kán mọ̀ wípé ìgbésí ayé ẹrú ò dáa. Ẹ jẹ́ kán mọ̀ wípé wọ́n ń live fine. Ṣé báwọn ni wọ́n ń dá owó wá fún yín tẹ̀yìn fi ń live fine? Ẹ̀yin náà, ẹ sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn, kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ the next thing to do nígbésí ayé wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo wá pe gbogbo ẹ̀yin obìnrin. Message yìí, ó wà fún gbogbo ẹ̀yin obìnrin. Ṣàngó Olúkòso ọkọ Ọya àyàrá iná lẹ́nu, ó ṣetán láti ràn yín lọ́wọ́ tí ẹ bá ṣípá. Ẹ má ka message mi dànù o, ẹ má tì í dànù. Ṣàngó Olúkòso ọkọ Ọya, iná lójú, iná lẹ́nu, àdàwọ́wọ́ onídàá àrà, onídàá àrà, ó lóun ṣetán láti ràn yín lọ́wọ́ tí gbogbo yín bá lè ṣípá, àti gbogbo àwọn ancestors tó kù. Wọn náà, wọ́n ṣetán láti gba ilẹ̀ padà fún gbogbo ẹ̀yin obìnrin, nítorí pé ẹ̀yin gangan lẹni ilé ayé, ẹ̀yin lẹ dálé ayé, ẹ̀yin gangan ni ẹ mú ilé ayé ró. Láìsí àwa ẹ̀yin obìnrin, kò sí ilé ayé. Ẹ ṣetán láti dúró. Wọ́n ní pé kí gbogbo yín kí ẹ ró aṣọ pupa. Wọ́n ní kí ẹ ró aṣọ pupa wẹ̀nẹ̀ kẹ̀kẹ́. Wọ́n ní kí ẹ ró aṣọ pupa. Wọ́n ní pé kí ẹ kẹ́ fọ́n síta, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sunkún fún Olódùmarè wípé ìyà tẹ́ jẹ ti tó, ikú táwọn ọmọ yín ń kú ti tó, ikú tọkọ yín ń kú ti tó, wípé ilẹ̀ yìí kó jọ̀ọ́, kó gbà yín. Ṣàngó Olúkòso ọkọ Ọya àyàrá iná ọ̀nàwọ̀n ń dúró dè yìí. Wọ́n ní kí gbogbo yín, ó ní pé kẹ́ mú symbol Ṣàngó, ìyẹn tó jẹ́ pupa. Wọ́n ní kẹ́ fọ́n sí gbogbo ìta. Wọ́n ní pé kí wọ́n rí symbol yín. Tẹ́ bá ṣe ritual yìí, ó máa connect mọ́ universe.
Láti ṣe kíni? Láti wá yọ yín kúrò lóko ẹrú. Ó wà very very important. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ bọ́ta, ẹ ró aṣọ pupa pátápátá, ẹ ró aṣọ pupa, kí ẹ bẹ̀rẹ̀ sí ní jáde, kí ẹ gbé Ṣàngó, kẹ ní kí Ṣàngó, ẹ gbé orúkọ Ṣàngó, kẹ ṣe bíi pé ẹ ń bọ Ṣàngó, ẹ ní kí Ṣàngó kó wá ràn yín lọ́wọ́. Olódùmarè ọba òkè kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí òkè ṣe bí ọmọ. Ilẹ̀ Yorùbá a máa gbà, ó ti dúró pẹ̀lú àṣẹ Elédùmarè, nítorí pé ilẹ̀ Yorùbá ó connect mọ́ universe ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.